Òkìkí fìlà mi sì ti dé o. Òkú ayé o, òkú ayé. Òkú ayé o, òkú ayé. Ọlọ́run ẹlẹ́dàá mi, má ṣe mí nìkan. Rántí ẹ̀jẹ̀ ibi tá a fi bí mi o, wá dúró tì mí o. Sọ mí dọ́gbàrá o, kò kiri dènà tó bá fẹ́ kọjá. Ṣe mí lábẹ́rẹ́ kò kiri kọsẹ̀ o, tó wúlò ṣòro. Ẹni máa rí àsùnwọ̀n, ẹni máa ráyọ̀ àfikún díẹ̀ mú. Jẹ́ kí n ráyọ̀ gbà sẹ́kùn mi dẹ̀rín o. Fi mí lọ́kàn balẹ̀, rántí àdéhùn kò ní kábèrè wá fílẹ̀ wà lọ́wọ́.
Báwo ni ìyá? Ṣé wà okay?
Yeah.
Tí ń sùn ni?
Bẹ́ẹ̀ sà.
Pẹ̀lẹ́, ó ti rẹ̀ ẹ́ nìyẹn.
Ti rẹ̀ mí.
Ẹ ṣó máa ń lọ wẹ̀ ṣá?
Mo wà okay.
Kí ló dé?
Kò sí, mo wà okay.
Wá lọ wẹ̀ náà, jẹ́ kí n bẹ̀rẹ̀.
Mo wà okay sẹ́.
Má jókòó báyìí, wá lọ wẹ̀.
Mo wà okay ṣá.
Here we go. But weather yóò nice náà, ó ní láti wá lọ wẹ̀ o.
Mo wà okay. Ẹ ṣé gan.
Ó ti rẹ̀ ẹ́ gan nìyẹn o.
Yeah.
O ní paracetamol.
Yeah, bye.
Ṣé okay dẹ̀, but wá lọ wẹ̀ first, mo ti bẹ̀ ilé bed ẹ̀.
Mo ṣe wà okay báyìí. Ẹ jẹ́ kí n sùn síbí báyìí.
Wá lọ wẹ̀.
Bí bá náà wà okay sẹ́.
Kí ló ṣe náà? Mo lè pa ẹ́ náà.
Ah. Uncle, mo wà okay.
Ọmọ mọ̀ pé ó wà okay. Kò jẹ́ kí n help ẹ. Jẹ́ kí n help ẹ náà.
Bẹ́ẹ̀ ẹ fọ́ ní ṣá.
Ní tattoo ṣá.
Ẹ ṣé.
Bọ̀bọ́ yìí miss ọ.
Ẹ ṣé gan.
Pẹ̀lẹ́. Jẹ́ kí n bẹ̀ ṣe, máa worry, má stress ara ẹ.
Ẹ ṣé.
Jẹ́ kí n bẹ̀ ṣe. Pẹ̀lẹ́. Ọmọ tó dáa.
Ẹ ṣé gan ni sà.
Okay then.
No, ẹ mú wá.
Kí ló dé?
Kò sí nǹkan kan. Ẹ ṣé.
Ẹ já lọ wẹ̀ dẹ̀, wá lọ wẹ̀.
Mo wà okay.
Wá lọ wẹ̀ sẹ́.
Mo wà okay sẹ́. Ah. Ẹ ṣé gan ni, mo wà okay mi. Ẹ má worry.
Mo ń gẹ̀jẹ̀ ni.
Ah, no, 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 no.
Okay, wá lọ wẹ̀.
Ah, no, mo wà okay. Ẹ má worry.
Wá lọ wẹ̀, ò tí lè wà okay tó bá wẹ̀ náà.
Mo wà okay náà.
Wá lọ wẹ̀, okay, wá lọ wẹ̀.
Kí lẹ̀ ń try láti ṣe é sí?
Mo ṣe anything náà, mo ní wá lọ wẹ̀.
Kí lẹ̀ ń try láti ṣe?
Mo ṣe anything.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo tiẹ̀ fẹ́ sọ nǹkan kan fún yín. Oh, ẹ stop ẹ jẹ́. Ẹ wo, phone yín ring, phone yín ring, phone yín ring, phone yín ring, phone yín ring. Ah.
Pastor ṣe yí ni mẹ́.
Ẹgbẹ́ ẹ̀gbọ́n kan tó fẹ́ o. Ẹ dà, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Hello, Sandra, báwo ni, ṣé wà okay?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sir, ẹ̀yin náà ńkọ́?
Báwo ni, wà okay, báwo lọ́fíìsì?
Ah, ọ́fíìsì náà wà okay sir.
Ló ṣe lọ́fíìsì tó lóòní lè dúró kí n wá sọ́fíìsì lọ́la kó máa wá sílé lẹ́nu. Kí ló ṣẹlẹ̀?
Situation nǹkan tó wà on ground ó serious gan. Mo ò tẹ̀lé dúró dọ̀la ni sir. Ẹ ní believe pé gbogbo àwọn contract tá a gbà yẹn, a ti lose gbogbo wọn pátápátá.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn PG Gentry Limited ńkọ́?
A ti lose yẹn.
Airport Hotel ńkọ́?
Ìyẹn, ẹ má tiẹ̀ sọ pa yẹn. A ti lose yẹn.
Ibanch Ventures?
Kò sí D'banj kankan o. Kò sí yẹn náà, a ti lose yẹn náà.
Ah, tàwọn KD Motors ńkọ́ tán ti approve?
KD Motors ti £350.
Yeah.
£50,000.
Yeah.
Tí mo ti ń dream nípa.
Yeah.
Ẹ ṣe rí tí yẹn náà. Last second báyìí náà yọ kúrò. Wọ́n ní pé wọ́n ò fẹ́ fún wa mọ́.
Ah, mo dáràn, I'm finished. Ló wá ṣẹlẹ̀ lọ́fíìsì?
Èmi náà mọ̀ sá o. Èmi tiẹ̀ ní pé kémi tiẹ̀ gbé folder wá fún yín.
Okay.
Kémi lè take 2 weeks off. Kí n lè ronú ilé ayé mi ni.
Why 2 weeks off?
Ah, mo need ẹ̀ ní sá, ẹ má jẹ́ n ya wèrè.
No, possible now.
Ṣé ẹ fẹ́ kí n ya wèrè ni?
A ní láti parí ogun tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì before you can go anywhere.
Ah, mo sorry sir.
Please, Sandra, take.
Ọmọ mẹ́ta mo bí sílé. And already ó dà bí mo ti ń ya wèrè. Ẹ má jẹ́ n dé level yẹn. Ẹ jẹ́ n ra màá lọ. Ọlọ́run á tọ́jú yín.
Sandra.
Ẹ ṣé sir.
Sandra. Yeah. Ga ọ, mo rí rẹ̀. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí? So mi kò tọ́ ọmọ tí pásítọ̀ sọ.
Bó ṣe rí nìyẹn.
Dáràn láyé mi.
Ṣé bí nǹkan tí mò ń try láti sọ fún yín lálẹ́ ọjọ́ yẹn nìyẹn?
No, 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 mo rí rẹ̀. O Ṣàlàyé fún mi náà.
Oyin, mo ní mo fẹ́ sọ nǹkan kan, mo fẹ́ sọ nǹkan kan. Pásítọ̀ náà dẹ̀ tún pè yín kẹ́ pick call ẹ̀, pick call. Meanwhile, èmi tí mo dẹ̀ mọ nǹkan tó wà lára mi. Ó ní mo mọ nǹkan tó bá mi fínra láti Naija wá. Ẹ́ tó gbé mi débi báyìí. But ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nítorí ìgbádùn ìṣẹ́jú 5. Ẹ́ táwọn ọkùnrin kan máa fi ń kó bára wọn nìyẹn, ìgbádùn ìṣẹ́jú 5. Ẹ wo nǹkan tẹ́ fi kọ́ síra yín sìn. Tẹ́ sọ fún yín.
Ti kó bára.
Èmi tí mo dẹ̀ pé mo mọ́ra mi, má kàn ní mí. Kò sẹ́ni tó bá kàn án, ó máa kàn tiẹ̀ ni.
Ṣé wọn tó kọ́ sí life mi fún mo rí rẹ̀? Mo lè san mortgage mi, mo lè fún àwọn olówó oúnjẹ, mo lè ṣe anything, mo lose ibi iṣẹ́ mi. So kí ló expect? O ní láti ṣàánú mi náà, mo help ẹ ni náà, mo ṣìkà fún ẹ mo rí rẹ̀.
Jídé, mi mọ, torí ẹ̀yin lè gbọ́rọ̀. Ẹ̀yin lè gbọ́rọ̀.
But ṣé o lè ṣe favour fún mi ṣá? Ní o ní láti kúrò níbí, please.
Why?
Mi pẹ̀lú ẹ̀ àlejò baby because ó ti affect life mi, ó ti destroy business mi.
Ẹ̀yin lẹ ṣe mo pé tẹ bá ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín náà nìyẹn pé kẹ́ ẹ bò mí láṣìírí kí n kàn wá lọ́dọ̀ yín.
Oríire, no, no.
Ẹ kẹ́ má fọwọ́ kàn mí. Mo lè fẹ́ kí n máa lọ́sìn. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ bò mí láṣìírí kí n kàn tiẹ̀, at least yàrá mẹ́rin lẹ níbí, kí n kàn tiẹ̀ ẹ fún mi nìkan náà for the meantime.
Okay then, calm down, máa bọ́ ẹ láṣìírí. Two option ni. No, má worry, jókòó jókòó. Two option ni. Ilé àdúró wà, lọ sí asylum. Then the second one, kí n ra ticket fún ẹ kó máa lọ sí Nàìjíríà because èmi pẹ̀lú àlejò pé bímọ. Please.
Irú rẹ̀ kan láyà wo lélẹ̀ náà?
Mo rí rẹ̀ kan tí mo lè ṣe ni. Apart from that, mo máa kúrò ní ilé ni. O ní láti ṣàánú mi náà, mo help ẹ ni náà, mo ṣìkà fún ẹ mo rí rẹ̀.
Mo lè sọ fún yín o.
O sọ fún mi náà pé o ní problem. Ọ̀hún títí pásítọ̀ mi sọ mi pé o ní problem.
Níbo lẹ fẹ́ kí n lọ́sìn?
Jẹ́ kí n fún ẹ lówó sódà kó fi take care rẹ̀ kó máa lọ. You understand?
Mi ò lọ bí kankan.
O lọ bí kọ́kọ́. O dẹ̀ fẹ́ dúró síbẹ̀. Máa pọ̀ ọlọ́pàá fún ẹ dẹ̀.
Ah.
Yeah.
Ok, ẹ jẹ́ kí n máa lọ.
Okay then, better.
Má ṣe jẹ́ kí tèmi ó ṣòro ṣe fún ọ o. Nu omijé mi nù o. Wá sẹ́kún mi dẹ̀rín o. Ogun àmúbọ̀ ó ti sú mi o. Ogun alẹ́ ìbà bá mi fòpin sí. Èwo lọ́ba gbọ̀rọ̀ ẹni rò, wá gbọ̀rọ̀ mi rò sí dáadáa o. Ọ̀rọ̀ ẹ̀gàn yìí ti tó o. Ẹ̀sìn máa ti tó o. Dùn mí nínú kí n ráyọ̀ o.
Hello, pretty. How are you? Ṣé o mind kí n jókòó tẹ̀? Thank you. Má bínú pé mo wá jókòó tẹ̀. So sorry about that, okay? Ó kàn jẹ́ pé mo fẹ́ mọ̀ ẹ́ ju bí mo ṣe ń wẹ̀ lókè mi. You know, I want to know you better. But my own name is Bamise Afolabi. I must sincerely say that you're very, very beautiful. You're fine gan.
Thank you.
So, mo kàn fẹ́ mọ̀ ẹ́ ni. What's your name? Hello. Wow, excuse me. No, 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 I don't. Don't be upset. Okay, wá jókòó ẹ, mi ò ní disturb ẹ mọ́. Please. Ah. Excuse me. Excuse me. Excuse me. Wá sí ẹ ní sùúrù, wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà.
I know say ní sùúrù kò gbọ́ ti tèmi. Excuse me. Ẹ ra ma.
Ṣé ọkọ mi?
Yes, ma.
Ó wà ní Nàìjíríà wa.
Ah, Nàìjíríà dùn. Nàìjíríà dáa. In fact, business mi ń grow sí by the day. Mi ò regret pé mo wálé rárá. At all.
O ò lè regret. Ọ rántí pé mo pè ọ́ lórí fóònù gbà tó wà nílùú ìbò. Mo sọ fún ọ pé Nàìjíríà ti change for better. Ìwọ náà rí gbogbo ẹni tí ń sàn fún wàrà tó yin báyìí.
Ah, ó ń ṣàn fún wàrà, ó ń ṣàn fún wàrà. Nǹkan kan kàn wà tó ń disturb mi.
Kí ni nǹkan náà?
Ṣé mo pé kò sí nǹkan tí mi kì í sọ fún yín?
Bẹ́ẹ̀ni.
Mo pàdé ọmọbìnrin kan ni. Ọmọbìnrin yẹn dẹ̀ wù mí, ó rẹwà. Mo like her, she's beautiful. Ọmọbìnrin dẹ̀, ó dẹ̀ refuse láti ẹ̀ ti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Débi pé ó máa sọ pé òun ṣe, òun ṣe. Ó dẹ̀ ń disturb mi, ó ń disturb ọkàn mi.
Ṣé nínú ìlú wa yìí náà lọmọbìnrin náà wà?
Ìlú yìí ni mo ti pàdé ẹ̀.
Nínú ìlú wa yìí?
Ah ah. Ìlú yìí mo ti pàdé ẹ̀.
Ẹ ó ṣe nǹkan kan. Bọ́lọ̀ bá ti kọ́ pé ìyàwó ẹ̀ ni, tiẹ̀ náà ló máa ṣe gbẹ̀yìn.
Oh, my dear, fọkàn ẹ balẹ̀. Ọgbọ́n tí mo sọ fún ọ, sùúrù lónìí o. Ọ̀rọ̀ obìnrin ọ̀gbà kẹ́yìn òun mú kólekóle. Ìyá ẹ̀ gan tó jókòó yìí mọ ọmọ tójú mi rí ńgbà mo fi ń lọ ilé wọn. Apọ̀ tá a máa pàdé ńbẹ̀. Sùúrù mi yanjú ẹ̀. Ẹ ọlá pé mo wá ní sùúrù gbà náà, òun náà ní èrè tẹ̀yìn tí mo rí jẹ. Ọgbọ́n Yorùbá mi, keep on trying. Ọmọ gbìyànjú lọ náà ni. Kò jẹ́ ń gbádùn lobìnrin gbà fún. Àmọ́ o, jẹ́ wá fún ọwọ́ nìkan. Tó o bá ń tẹ̀lé lọ, tó ń lé e lọ, tó ń bá a sọ̀rọ̀ títí, tó o bá pẹ́ kó tó gbà tí ó tètè gbà, ọ wàá fura ni o. Torí ọjọ́ ń lọ, ọlọ́jọ́ ń kájọ́, ọjọ́ orí ò sì dúró. Tó o bá ti rí i pé ọgbà bọ́ gbòòrò, obìnrin pọ̀ ń gbòòrò, kó o rìn, kó o yan, kó o yan, èyí tó bá wù ọ́ ni kó o mú. Ọmọ ọlọ́lá ni ọ́, ọmọ tí a ní ọ́, ọmọ olówó ni ọ́, kò sí tó tẹ̀lé ìtọ́ tẹ̀tì. Ọgbọ́n Yorùbá mi tí mo sọ fún ọ, kó owó èyí tó bá wù ọ́, kó o fẹ́. O ti gbọ́?
It's all right, ẹ ṣé. Ẹ mummy, mo ra nǹkan kan fẹ́ yà àti daddy ẹ jẹ́ mu wá.
Ee, wá bí. Kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
Ah, mo ṣe bóyá ẹ̀ ń kọ̀wé ni àbí?
Orí pé mo ń ṣe nǹkan báyìí, mo ṣe ń ṣe nǹkan mi ni mo ń fojú wò ń bẹ̀ yẹn. So kò kúrò mẹ́yẹn kíákíá.
Ó dáa. Èmi ni mà.
Ok, tó bá ti di láàárọ̀ ọ̀la, máa lọ bá mi clear àwọn ẹrù kan. Torí mo ní meeting pẹ̀lú commissioner lórí contract state government tó ń fi gbé fún mi. Ṣé ó ti yé ẹ ńsìn? So first thing láàárọ̀ ọ̀la, iṣẹ́ tó máa bá mi ṣe nìyẹn. Wá sí yàrá mi, màá kó gba àwọn necessary paper fún ẹ tó máa kó dání. Ṣé o ti gbọ́?
Ṣé mo ṣe lè wò ó?
Ṣé ò ní yàrá ni? Kí ló ń ṣe ẹ́ náà?
Mi ṣe fẹ́ ṣe méjì papọ̀ ni. Ah.
Wọ́n láti tú pẹ̀lú gbogbo àwọn document tó wà wájú mi náà, bẹ́ẹ̀ bó ṣe dàbí ẹmọ́ òyìnbó. Get out.
Ẹ wo, manager yín frustrate mi nísàlẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ what an incompetent fellow tẹ́ gbà síbi iṣẹ́.
Hi. You. Ọmọ àtòmí lọ́ba o. Okay. Now you and I can talk. Jókòó.
Irú ìjókòó wo nìyẹn náà? Excuse me. I'm not here for nonsense.
Excuse me. Hello. Come on. Just come again.
Àǹtí mi, mo ní party kan ní weekend yìí, mo dẹ̀ fẹ́ kẹ́ yá mi láṣọ yín yìí kí n wọ̀.
Ojú kòkòrò.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Ah!
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́, my dear, àwọn ọmọ beautiful lady tí mo bí.
Kí ló wá ṣe yín tínú yín wá dùn yàtọ̀ lénìí?
Ah! Ọlọ́run ti jẹ́wọ́ agbára ẹ̀, ojú ti ta àwọn ọ̀tá mi. Wo, àwọn state government wọ́n ti fún mi ní contract 50 million. That's my baby with check.
Oh, congratulations, thank you. Wow. Ṣé o rí pé a láti ṣàjọyọ̀ ẹ̀? Gbogbo a láti jáde. Ká lọ ṣe kí ni, ká lọ jẹ gbogbo ayé. Ṣó ti yẹ ẹ́ sí? Ah, Mọ́ríre, kí ló ṣe wọ?
Kò sí nǹkan kan mọ́.
Well, my dear, ẹni tí ó bá bóníre yọ̀, ó dandan kíre kárí òun náà. But ẹni tó bá bínú oníre, tó ti yẹ mo fi yòókù pamọ́. Let's go there, my baby. That's my baby girl. Let's go there. Ọjà lọ múra, gbogbo ayé la máa jẹ́.
Dorúkọ party mi. Mo gba check 50 million. Common 48,000 kan fún mi, wọ́n lè fún mi.
Kí ni mo mọ̀ tó ṣe mọ́tò yìí sìn báyìí? Ah, máa gbé fóònù ẹ̀. Ah. Kí mo fẹ́ ṣe báyìí? Èmi nìkan nínú igbó yẹn. Mo mọ̀ tí máa tọwọ́ bọ̀ lójú ẹ̀ báyìí.
Ọ̀rẹ́ mi, dákun tẹpá mọ́ṣẹ́ rẹ̀, káyé má lọ pè é lọ́lẹ̀. Ṣé bá ayé ti yẹn ló wá jẹ? Má lọ ṣàkóbàtà fẹ́gbẹ́gbẹ́. Because idle man is a devil workshop. Person wey no work, e no go chop. And if you hustle hard, you get to the top. All this begging begging, you go get to top. So make you move le, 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 I say e be better for every man.
Aunty, aunty. Ẹ rọra o. Kí ló ṣe mọ́tò yìí?
Ṣé mo nǹkan tó ṣe, ó kàn develop fault lójijì ni. Dẹ̀ ti pé mechanic kò tiẹ̀ gbé call ẹ̀.
Ṣé mo nǹkan tó funny ṣá, mo ti drive kọjá tán, mo wá wo mọ́tò ìyá. Mọ́tò yìí jọ mọ́tò tí mo mọ̀. Bí mo ṣe rí yín nìyẹn ni mo fi park. Ẹ jẹ́ kí n bá yín check. Ah, nǹkan tó ṣe yìí, tí mechanic kò bá débi, kò lè ṣiṣẹ́ o.
Mo dẹ̀ ń pè tí kò dẹ̀ gbé call ẹ̀ ń sìn. Kí ló fẹ́ ṣe báyìí?
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ fi mọ́tò yìí lẹ̀ sí ibí báyìí. Ṣe bẹ́ẹ̀ ti pé mechanic yìí. Anytime tó bá dẹ̀ gbé call, á wá gbé mọ́tò yẹn fún mi. Ibi tẹ́ wà yìí ó dangerous. Ẹ jẹ́ kí mi gbé yín kúrò níbí báyìí. Let me just assist you. Sorry. By the time tó máa fi pè padà, á dẹ̀ wá gbé.
Ṣé mo mọ̀ nǹkan tó ṣe, mo dẹ̀ ń pe nọ́mbà ẹ̀ látẹ̀ẹ̀kan, kò dẹ̀ gbé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni.
Yeah.
Ẹ ṣé gan ni, sir.
No, no problem, no problem. Mechanic yẹn dẹ̀ wá sort out mọ́tò yín. Bí by dangerous.
Ifá mo ti pé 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 kò dẹ̀ gbé call mi. Mi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn people yìí dẹ̀. Tí ẹ bá dẹ̀ gbéṣẹ́ fún wọn, mo máa complain.
So many times I ask myself the question why. Why you say when you smile, it makes me wonder why. Oh, ṣe mí, ṣe mí bí kò bá mi lọ. I know it's hard to walk away from what you know. Ooh, baby, if you ask me, I'll deny. But the truth, girl, it's in my eyes.
Oh, bí wọ́n fẹ́.
Àṣé lóòótọ́ ni kì í jẹ́ kí n gbádùn lobìnrin ń gbà fún.
Bẹ́ẹ̀ni.
Ẹni bẹ́rin látẹ̀ kò mọyì erin. Ẹni bẹ́fọ̀n lábàtà kò mọyì ẹfọ̀n. Ẹni obìnrin fi ṣe wàhálà ló mọyì.
Mo Fikayo mi right, but èmi o, mo mọ iyì Mọ́rírè. Apart from the fact pé mo mọ iyì ẹ, ọmọbìnrin tó rẹwà, tó tún níwà ni. Obìnrin tí èèyàn fi ń tọrọ obìnrin ni Mọ́rírè.
Honestly, mo dá mi lójú wípé ibi ìhà ẹgbẹ́ mi báyìí lọ́lọ́run ti ṣẹ̀dá ẹ̀. And no doubt about it, no doubt about it. Mi complete tí n bá rí Morire. Yeah, she completes me.
Ìyá ọkọ mi, ẹ̀yin ni mo rí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ mọ̀ kó wọ́pọ̀ nínú obìnrin tó jẹ́ pé wọ́n lẹ́gbọ̀n ọkùnrin tó máa ń fẹ́ tètè ń gbàyàwó ẹ̀gbọ́n wọn wọlé. Ṣùgbọ́n ẹ̀yin, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ẹ̀yin mo rí dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣé gan ni.
Àwọn òbí wa la fi jọ. Tẹ́yìn gan bá rí wọn, ẹ mọ̀ pé èèyàn gidi ni wọ́n. Wọ́n máa ń nífẹ̀ẹ́ èèyàn, máa ń kó èèyàn mọ́ra ni.
I told you.
Ṣé wàá rí, fúngbà àkọ́kọ́ tí mo fi rí yín, màá wá dáná fún yín, màá pata sí yín lẹ́nu. Oúnjẹ wo lẹ̀ tí jẹ rí, èwo lẹ̀ tí jẹ rárá, màá wá sè fún yín. Wọ́n máa ló kọ́ wa o, mo ṣe ń dáná gidigidi, màá sè fún yín. Mò ń bọ̀.
I told her.
I can't wait to meet him. Wow.
Ó dáná Fèmí náà.
Owó jíjẹ ti pọ̀ jù.
Dídì èèyàn jẹ owó nu pé mi náà fẹ́ jẹun yẹn oníṣẹ́ owó jíjẹ àbí. Sórí ayé kan ò dùn jù báyìí lọ. Bó ṣe ń wọ̀n èmi bí ká ti bẹ̀rẹ̀ sí ní gbé bí ọkọ àti ìyàwó.
Honestly, bí ṣe ń ṣe mí náà nìyẹn o.
Really?
A jẹ́ pé nǹkan tó ń ṣe ojú náà ló ń ṣe mú mi. Nígbà pé ká ti jọ máa gbé pọ̀. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ kò lè. Wọ́n ṣàwà tí wàá yọjú sí mọ̀mísí mi, èmi náà dẹ̀ yọjú sáwọn parents ẹ̀. A dẹ̀ máa mú ọjọ́ introduction wa, then a máa ṣe wedding elaborate one.
That's good. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ kó bá lè mọ̀ pé mi serious tó bá dọ̀là ká lọ ráwọn parents mi.
Ọ̀ọ́, kíákíá ni.
Yeah, omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. Ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sàkéèké, my dear. Téèyàn bá pẹ́ lórí mi, èsìkéṣe á báyàn bẹ́ẹ̀. Yeah, èmi ò lè jẹ́ káwọn oníṣòkòtò tí ní ìṣìkan wá gbà ìyàwó mọ́ mi lọ. I can't afford to lose you.
Ah, òjòwú ni ẹ́.
Bí mo jowú, mo jowú, mo gbà.
Òjòwú ni ẹ́. Ah, ó ga fún
Ẹ tá a bá ń fẹ́ là ń jowú ẹ̀. Mo gbà. Daddy, mommy, mo ríre nìyẹn. Mo ti sọ̀rọ̀ fún yín láìmọye ìgbà. And mo ń bẹ lọ́hùn pẹ̀lú àtìlẹyìn tí yín náà pé kóun náà di mọ́mì nínú ilé mi.
Mo ríre nì. Orí wa ń dánwò mi láàmú láti jọ yìí.
Èmi kọ́ mọ́ mi, nǹkan tó ń wà ní o.
Nǹkan tó ń wá ni, nǹkan tó ń wá ni. Iṣẹ́ ìwọ ò mà pé nǹkan téèyàn bá ń wá lè yẹn gọ̀ fún ni. A máa ṣàdúpẹ́ n tí ń wọ̀ wọn ọwọ́ ẹ̀ ti tẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá lora yín pẹ́ títí. Kárí kárí ọjọ́ mi. O mójú rọjà. Tọ́ ẹ yẹ̀wò lọ́wọ́ àṣùwọ̀.
Ẹyẹ ìlú yẹn kọ́, wọ́n ń béèrè pé ah, níbo ni ìlú ẹ o, ta ni daddy, ta ni mummy o.
Okay. Ọmọ Ìlọrin ni mí sà.
Ìlọrin ni?
Bẹ́ẹ̀ni sà.
Àdúgbò wo l'Ìlọrin?
Pàkátà.
Pàkátà.
Bẹ́ẹ̀ni sà.
Dúró dúró dúró. Àdúgbò ọ̀rẹ́ mi Bello kan.
Àdúgbò ọ̀rẹ́ yín Bello.
Ọ̀rẹ́ mi Bello Bello. Bello Bello kan yìí tí ń wa agbégilódò ń gbà ẹ ń gbà àwọn èmi ń wa típà, ìwọ ń ta fùfú. Ọ̀kárí mọ̀dé ọ̀kárí ọ̀rẹ́ mi, mo ti á rí ti pẹ́ o. Mo ti rí ti pẹ́ ọmọ àrí díẹ̀ báyìí gbà náà. Ọ̀kárí ẹ Ọlọ́run wò yìí ọ̀kárí ẹ̀ ǹlẹ́.
Aya mi, ilé ilé ẹ o. Oya, kí ni jíjẹ, kí ni mímu?
Kò tí ìyá máa.
Má tijú o.
Ah no. Ẹ tijú.
Jẹ́ kí n ro àmàlà fún ẹ kó bẹ́lẹ̀. Mo ti se ọbẹ̀ ẹ̀fọ́ tó dùn.
Mummy, kí ló happen gan? Ṣé èmi ò ní jẹun ni? Ṣé èmi ò kí ń ṣọmọ ni? Ó ṣe jóun nìkan lẹ ń sọ pé kí ló máa jẹ, kí ló máa jẹ? Èmi náà fẹ́ jẹun.
Kọ̀ǹgbọ̀n kọ̀ǹgbọ̀n ẹnu ẹ̀. Ọmọ bá yàwó mi jowú kọ́.
Daddy máa ń jowú gan.
Ó rẹ̀ ní fi jó.
Ta ló fi jọ?
Bàbá ọkọ ẹ ló fi.
Lọ́gùn lẹ́kọ̀ọ́, ó gbé nǹkan ẹ̀ dé. Ọ̀dà kò burú, adúpẹ́ ẹ sá lọ dáná fàlejò. Ẹ ṣeun.
Mummy, a máa jẹ lọ sí kitchen.
Kí ló dé?
Mo kì í ṣàlejò mọ́.
O ti donílé.
Mo ti donílé o.
Ọ̀kadì.
Kò burú. Àwa lọ sọ́fíìsì àwọn obìnrin o.
Ọmọ dáadáa. Ó fojú lọjà ọjọ́.
Ẹ̀ẹ́n, àǹtí mi, ṣé tí wàá rí i pé orí tó bá pẹ́ nílẹ̀ ó di dandan kó dire. Apẹ́kọ́ tó jẹun kò mà ní jẹ̀bàjẹ́.
Mo dúpẹ́, o lè imagine bínú mi ṣe ń dùn. Tí wọ́n bá gun ẹṣin nínú mi, kò lè kó ẹsẹ̀ rárá. In fact, sórí ìgbà tí mo rí báwọn ẹbí bá mi ṣe ṣe ń kẹ́ mi, tó ń kẹ́ mi gẹ̀gẹ̀gẹ̀, àfi bí ọmọ ìkókó. Ah, ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé ó ṣe o.
At last.
Orí yín ti wá gbé yín débi ire báyìí. Àdúrà mi ni pé kẹ́lẹ́dàá yín má takò yín o.
Àmín o. Ó ga o.
Ẹ káàbọ̀.
Ẹ gbọ́, ìgbà ọlẹ́ di aládùn aláìsí ilé ìjọsìn.
Mọ́mì, àǹtí mi ti pàdé ẹni bí ọkàn wọn, wọ́n ti pàdé ọkùnrin tó máa fẹ́ wọn.
Irọ́ ni o, mo ríre, ṣé lóòótọ́ ni?
Mọ́mì, irú ìbéèrè wo wá nìyẹn? Lẹ́yìn tó yẹ kí inú yín máa dùn pé àǹtí mi ti pàdé ọkùnrin tó máa fẹ́ wọn.
Ẹ máa gbọ́ dẹ̀. Ṣé àwọn ò mọ̀ pé tọmọdé bá ń gégi nígbà àgbà ló mọ ibi tó máa rí sí? Nígbà bá bẹ̀rẹ̀ fẹ́ kọ̀kọ̀ rákaràka tẹ́ ẹ̀ bá káàkiri, nígbà tó bá forí sọ́pọ́n, ẹ̀ á máa disturb peace èmi nulẹ̀. Ẹ jọ, mi ìfẹ́ kéèyàn disturb peace mi nulẹ̀ yìí o. Èmi ń pariwo o. Peace, ẹ wo, mo nídìí láti, ẹ wo, mi ìfẹ́ wà láàánú ayé mi bí mo ṣe wà yìí, mo ń jẹ ayé mi ni o.
Mọ́mì, ẹ mọ̀ kan, ọ̀rọ̀ tẹ́ ń sọ yé mi, bọ̀ àdúrà náà la máa fi ràn àǹtí mi lọ́wọ́ pé kí bọ̀dá Bámiṣé náà kó má tún fi wọ́n sílẹ̀.
Ẹ àgbàdua. Àmọ́ ẹjọ́ ń bá wọn ṣe bàbá ṣe ṣe àbí bá rẹ̀ ṣe pè é nítorí kò yé mi. Ṣọ́mọ olówó ni àbí tálíkà? Ẹ dá èmi lóhùn o. Torí ẹ̀mọ́ national anthem mi ò pé olówó mo bá ṣe mi ò bó lòṣìṣẹ́ o. Kó lówó máa sọ̀rọ̀ olówó, kó lòṣì máa sọ̀rọ̀ olòṣì ní o. Ẹ ti gbọ́? Mo wáyé wá jẹun ọmọ ní kí n dẹ̀ gbádùn ara mi. Ó ti yé yín, mi ò lè jẹ̀yà mọ́pọ̀mọ́pọ́ mọ́ ètò ẹ̀wò àwọ̀ yìí ìyàwó bá mú. Ẹ gbọ́ tèmi, tí bá wọn ṣe ò bá rí nǹkan ṣe ń lé wọn, kó yá jókòó sílé wọn o. Níjọ́ bá wá rí ṣe nígbà ẹ̀ṣẹ̀ wọnú ilé tèmi wá o. Ẹ ti gbọ́? Best of luck. Ẹ bá yẹ tẹ́ mi gbé báàgì tèmi wọlé. Cash you. See you later. Mo sọ tèmi náà o, mo sọ tèmi náà.
Mo dúpẹ́. Ṣùgbọ́n nǹkan tí yẹn ń sọ. Honestly, ara ń fún mi sí mọ́mì. Bẹ́ẹ̀ ni. Ṣé nǹkan tó yẹ kí mọ́mì máa sọ náà sọ yẹn? Wo má ẹ̀. Àǹtí Fíkáyọ̀ ṣe wa.
Ó tún ṣì láyà láyà wá sí mi wá. Pẹ̀lú gbogbo mi ṣe ń sá fún ẹ, ló ń wá lọ sọ́fíìsì, ló ń pe nọ́mbẹ̀. Kí ló dé wò dẹ̀ fẹ́ gbọ́n mi sílẹ̀? Ṣé dandan lèèyàn fi ń rorí burúkú ni? Alẹ́gbọ́n mi lòun ò rorí burúkú. Gbé orí burúkú ẹ lọ síbòmí. Ìwọ ìyàwó ẹlẹ́sẹ̀ òsì. Àtìgbà tẹ́gbọ́n mi ti mọ̀ ẹ́, gbogbo nǹkan ti dàrú fún pátápátá. Kí ló dé? Ah, gbogbo nǹkan ti dàrú fún gbogbo ẹ̀ ò lọ mọ́ dédé bá ṣe fẹ́. Àmọ́ àwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pàṣírí ẹ̀ ti tú. Wọ́n ní gbogbo ọkùnrin tó bá ti bẹ́ẹ̀ lájọṣepọ̀ wọ́n máa ń di ẹ̀dùn ayé. Àmọ́ àdúpẹ́ o, torí ẹ̀gbọ́n mi ti bọ́, ẹ̀gbọ́n mi ti bọ́ ọmọ ẹ lọ́wọ́. Mo ní kò fẹ́ ẹ̀gbọ́n mi sílẹ̀, kò fi sílẹ̀, ògo ìdílé wa nìyẹn o, fi sílẹ̀, kò fi lọ́rùn sílẹ̀. Àmọ́ tí bá tún wá gbọ́n kó tún disturb ẹ̀gbọ́n mi káàkiri, nǹkan tí màá ṣe fún ẹ, máa fi ẹ́ ṣe ẹ̀sìn ayérayé, ẹ̀sìn ayérayé tó expect òun máa fi ẹ́ ṣe. Ìyàwó òṣì, ìyàwó wèrè, kó kúrò lé wa, kó máa fẹ́ ẹ mọ́, kó fi wá sílẹ̀. Máa fi ẹ́ ṣe ẹ̀sìn ayérayé ní gbangba. Ẹ̀gbọ́n mi sílẹ̀, obìnrin òṣì, ìyàwó òṣì, mo ní kó fi sílẹ̀, kó kúrò.
Bámiṣé. Àṣírí ẹ ti tú. Bámiṣé, mo ti rí ìdí tó ṣe ń sá fún mi. Àbúrò ẹ ti jẹ́ kí n mọ̀ ìdí tó ṣe ń sá fún mi.
Mo rí ní sùúrù, kò ń ṣe bẹ́ẹ̀. I mean, the fact is, I still love you.
You are a liar! Ìwọ, Bámiṣé, kó má má jẹ́wọ́ rárá. Kó má má jẹ́wọ́, Bámiṣé, ọkùnrin ẹ̀ lọ́rùn. Ìkà ni ẹ o. Ọ̀rọ̀ tí gbogbo àwọn ìlérí tó ṣe fún mi bíbà.
Wait, Morire, wa. Let's we can still talk this out. Morire! Morire!
Sister mi, ẹ ṣe gan. Alájọbí àgbẹ̀ yìí.
Kí ló ń dúpẹ́ fún? Torí ẹ̀yin mọ̀lẹ́bí náà lọ́lọ́run ṣe fún mi lówó. Mo mọ rírì ẹ̀yin mọ̀lẹ́bí inú ayé mi. Nígbà tí mo wá lówó tí mi lè ṣojúṣe mi, ó kù díẹ̀ káàtó.
Ẹ wò, Gbogbo mọ̀lẹ́bí gan-an ló mọ rírì yín. Pàápàá jùlọ olórí ẹbí. Ojúmọ́ ló máa ń fàdúrà ràn yín lọ́wọ́. Mo lè wọ́n fàdúrà wọn máa gbà lórí yín.
Ẹ̀hẹ́n, ìwọ ló mú mi rántí. Bàbá mi fún olórí ẹbí 20,000.
Màá tún bá yín fún olórí ẹbí lówó. Ah, sister mi, ẹ ṣe gan. Ikú gbàgbé, àrùn gbàgbé àwọn ọmọ yín. Mo dúpẹ́ àti mo ríre ńkọ́?
Mo dúpẹ́ ti lọ sí school, but Moríire wà ní yàrá ẹ̀.
Mo ríre wà nù yàrá ẹ̀. Ẹ máa wo ìjẹta mo ti ń pe fóònù ẹ̀ tí ò gbé kọ̀. Mi mọ nǹkan tó ń ṣe. Ó lè mọ̀ pé màá tòun lọ́rọ̀ tó important. Ẹ jẹ́ ń yọjú sí i.
Ẹ fẹ́ ṣá.
Ah, àǹtí mi, ẹ jẹ́ àṣà.
Àtàwùrẹ̀ tún fẹ́ lọ ṣá.
Ẹ jẹ́ àṣà kọ́ ló bá àfàlù.
Ẹ má ṣàtẹ̀mí mọ́lú o. Tara yín ni kẹ́ ṣá o. Ẹ má ṣàtẹ̀mí o.
Mo ríre, kí ló ṣe é tó ń wa ẹkún mu bí egbèrè báyìí? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, gbogbo àwọn ọkùnrin tó bá ti ń fẹ́ mi náà fi mí sílẹ̀. Ẹ̀jẹ̀ mọ́ra ọmọ tí mo jẹ́, mo pé mo ń ṣó ní wàhálà ọmọ. Ṣùgbọ́n wọn kò ní ṣe é, wọ́n fi mí sílẹ̀ ni. Ọkùnrin tó fi mí sílẹ̀ last ló jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí life mi. Ó ló sọ fún mi pé kí n máa lọ, pé gbogbo ọkùnrin tó bá ti gorí mi ni wọ́n ń kàgbá kó ni wọ́n ní rí ṣe mọ́.
Mo ríre, nǹkan tó tún lè ló ń bò mọ́ ara, àti pé ṣáǹtì mi mọ̀ sí i.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀ sí i. Kí ló dé?
Ìgbà tó jẹ́ pé gbogbo ọkùnrin tó fi mí sílẹ̀, wọ́n mọ̀ wọ́n. Wọ́n máa sọ fún mi wípé tẹ́ṣin bá dá ní ẹṣin náà látúngùn náà máa ń sọ wọ́n bìkítà.
Ẹ̀gbọ́n mi, ìyá yìí ò lákàkún rárá. Bó ṣe ń ṣe nìyẹn láti kékeré, òun ló mú wọn lára dàgbà. Ó dáa, ẹ àáfà kan wà, ìgbà tí mọ́mì wá sick, ibẹ̀ la gbé wọn lọ. A dẹ̀ rí pàdúrà, ó gbàdúrà, ó ṣàwọn nǹkan kan, ara wọn ya, dóò wọn padà kú o. Ṣùgbọ́n ní moment tí nǹkan yẹn ṣì ṣẹlẹ̀, a rí pàdúrà láyé wọn o. Èmi máa sọ fáǹtì mi, èmi, ìwọ àti wọn, àwọn bá máa ṣe lọ síbẹ̀.
Ah, ẹ má jẹ́ kí mọ́mì mọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi àti yín nìkan jọ lọ, ẹ jọ̀ọ́.
Ẹ kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Má jẹ́ kí mọ́mì tẹ̀lé wa, ẹ jọ̀ọ́.
Ó dáa, tó bá ti dàárọ̀ ọ̀la, wá bá mi ń lé, a jọ lọ síbẹ̀, àmọ́ má gbé mọ́tò dání o.
Ẹ jẹ́ ká jọ máa lọ sìn.
Má ní sùúrù, má jẹ́ ká ṣe gbogbo ẹ̀ ní gírígírí. Ní sùúrù dàárọ̀ ọ̀la, àlọ́ láàárọ̀ ọ̀la, ṣé ti gbọ́? Wá jí bá mi ń lé, má gbé mọ́tò dání o.
Ẹ ṣé àǹtí mi, ẹ ṣeun.
Má sọkún.
Ẹ ṣé, ẹ pẹ́ fún mi, ẹ ṣé.
Mo ti gbọ́ lọ́run aṣọ wa kọjá àárọ̀ ọ̀la.
Màdò ìbá ṣe bí ẹlẹ́dàá bàlújẹ́ tẹ́rù bá ń jọba ni. Ah, ìlú ò máa ní kù kan jọ́ torí Ọlọ́run, ta ló ránṣẹ́? Ṣé mo ránṣẹ́? Mo ránṣẹ́ sí mo rírí àbí? Torí gbogbo kàtìkàtì òṣì tó ń sọ kò yé mi.
Kàtìkàtì kọ́ ló ń sọ, òdodo ọ̀rọ̀ ló ń sọ.
Mami, ẹ̀yin la tọ́kùn ẹ̀, ẹ̀yin lẹ wà ń di òru ẹ̀ tó ru ẹ̀ fi ń ké àbí?
Èmi ni, èmi ò ní lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kò sí.
Ẹ dákun, ṣé ọ̀rọ̀ ariwo ni tó délẹ̀? Ṣé àpásùn lọ rí ara ẹ̀ là ń lọ fún un? Ebi fàǹfààní ara tiẹ̀ náà Lẹ́nu ìgbà tí ọmọ Moríire àbẹ́ẹ̀ ti pè yìí tó kún gbèsè ayé rẹ̀, ìwọ náà wò lé iṣẹ́ rẹ̀ tó ti dẹnu kọlẹ̀, ó ti ń gbèrú, gbogbo nǹkan ti ń lọ létò létò.
Àbí o.
Ṣé ìwọ gẹ́gẹ́ fúnra ara rẹ, ṣé ọpọlọ rẹ àti làákàyè rẹ kò sọ fún ọ wípé ọmọbìnrin Moríire yìí ò yẹ lẹ́ni àfẹ́ ní gẹ́gẹ́ bí aya? Dáná.
Ẹ kò fura rárá. Ẹ wo àwọn wòlíì tèmi, wọ́n ti sọ fún mi pé kò sọ́nà bẹ́ẹ̀ o, wọn ò lè fi dúdú pé funfun fẹ́mi o. Bó ọ̀rọ̀ bá ṣe rí iná máa sọ.
Ìwọ náà gbọ́ báyìí, sórí pé ó ti dá a báwọn, ọ wàá fi ọmọ Moríire àbẹ́ẹ̀ ti pé ó fi ilẹ̀ ni o. Ọlọ́run wàá yàn mí fún ọ, aya rere mi tí ó bọ̀ kalẹ̀ tí ó wúlò fún ọ, Ọlọ́run yàn fún ọ.
Àmín o.
O tún ṣàmì sọ̀rọ̀ mi. Ó ṣàmì sọ̀rọ̀ mi. Ajẹ́kórí ò pè. Ó yóò dá.
Ọmọ ìgbà
Mo ní kó má dá sọ̀rọ̀ mi mọ́.
Mo rò pé kàn ṣe ọ, ọmọ ẹgbẹ́ ọmọ fún mi ni. You are very stupid. Ọmọ ẹgbẹ́ ọmọ fún mi. Ọmọ ẹni ọ̀bájọ ni àbáyọ. Ah, nonsense. Ọmọ yìí ọ̀dọ́ ní.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ fi.
Ọ̀nà ọmọ níwájú mi.
Ẹ jọ.
يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو.
Pẹ̀lẹ́, àkójọkọ. A ti ṣe istihara lórí ọ̀rọ̀ arábìnrin gẹ́gẹ́ bí n tí wọ́n fi hàn mí. Ẹ̀yin kan ń wò wọ́n lẹ́gbẹ̀ẹ́ yín bí ẹni pé èèyàn ni wọ́n ní. Kòròǹfo lásán ni bó ṣe jọ.
Ẹ àfà, bíi ti báwo?
Àgbá òfìfo tí máa dún wóró wóró lásán ni. Ẹ wò ó, dàbí ẹni pé ọ̀rọ̀ mi ò yé yín dáadáa. Ṣé rí gbogbo ohun tí wọ́n ń pè ní ògo tó go èèyàn máa búyọ, tí ó búyọ, tí gbogbo ayé ò rí, gbogbo ògo rẹ̀ pátá ni ẹ ti lò. Ní tí ń járí sìkí téèyàn fi gbáyé rọrùn, téèyàn fi gbáyé rọra, wọ́n ti palẹ́ rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ rẹ̀, àwọn tí ń lò ó mọ́ tiwọn.
Afáta ni mo ṣe.
Tá lè yàn ṣàìlíṣẹ́, èèyàn máa sọ ọmọdé, èèyàn máa ṣàgbà, kódà èèyàn lè sọkùn, èèyàn lè sóbi. Ẹ wò mí, kélédùmarè ọmọ sọ wa ni kò sí bí èèyàn tí lè fẹsẹ̀ kọ́ farapa. Ẹ wá fẹ́ gbọ́ mi, ẹni tí wọ́n ń lò yìí, tí ń lo ìgbésí ayé rẹ̀, tí ń lo ògo rẹ̀, tí ń lo arísìkí rẹ̀ yìí, ó ti lò jìnnà, wàláhì ó ti lò jìnnà gan. Bí ìgbà téèyàn ti jẹ tinú ẹyin tán, téèyàn wá bó èpo rẹ̀, téèyàn fẹ́ dànù.
Àǹtí mi, wọ́n ti bà tèmi jẹ́.
Ẹ wò mí, tí n bá ní parọ́, kódà níbi tí gbogbo ẹ ti dé gẹ́ngẹ́rẹ́ dé báyìí nísìn, tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ rẹ̀, bóyá lóṣù 3.
Ẹ àwùsù bílà àfà kò lè tó yẹn, ẹ má tún sọ̀rọ̀ báyìí.
Tí wọ́n bá ti lo gan tán, níwọ̀n bá péréte tó kù tí wọ́n fi lò tán báyìí, wọ́n kàn tún ná ọmọ nù fámìlì àbúrò rẹ̀ lókùn tí wọ́n mú.
Mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Àǹtí mi.
Dúró náà.
Irú ayé wo wá yìí? Ọbẹ̀ ṣàfihàn, má jẹ́ kí n kú. Kí n kú, ẹ má jẹ́ káàbúrò mi kú, ẹjọ́ ajú méjì lọ lọ́wọ́ ìyá wa.
Èmi kọ́ ní ṣàánú rẹ̀, Ọlọ́run ni ó ṣàánú wa. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa lórí ọ̀rọ̀ tí ń bẹ tí wàá ní pé ká bọ́ pé Ọlọ́run, ká pè lóko tí ń jẹ́, ká fowókọ rẹ̀ ká fi bẹ́ẹ̀, ká fowókọ àwọn ẹni Ọlọ́run ká fi bẹ́ẹ̀, kó wọlé àná ọmọ kó bá wa yí kádàrá rẹ̀ padà sí dáadáa. Àwa lè bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo gbígbọ́ àti gbígbà ọwọ́ Ọlọ́run náà ló kù sí. Tọ́lọ́run bá gbọ́ tó wọn dàlá, tí ọba tó ń gbọ́ ọ̀hún dàkejì náà.
Àfà, sùúrù bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ọmọ ẹ̀gbọ́n mi ni, bá ṣe wá bí gan ìyá ẹ̀ ò mọ̀ sí. Ìgbà tó wá ń sọ ń sìn wípé ẹ mọ̀ pé bí n ṣe mú wá gan ó léwu bí ìyá ò ṣe mọ̀ sí. Ọ̀rọ̀ ikú tẹ wá ń sọ yá ní ríru ẹ. Ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Ọlọ́run.
Agbára tá a ní náà ní ká bẹ́ẹ̀, gbogbo bí ó ṣe gbọ́ tí ó fi gba abẹ kọ́ dákun kó jẹ́ aburú kù lórí rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú tí mo rí, ẹ wo ọkọ̀ àárò púpọ̀.
Wọ́n á gbọ́.
Orí mi ṣàánú mi.
Ayé mà ní ká wa.
Ikú, ṣé kó wá rọrùn bẹ́ẹ̀ yẹn náà ni? Ikú dẹ̀ tó wá yájẹ̀sùn lọ lóòótọ́ o. Àbí ṣé mi kì í ṣòkú lóòótọ́ ni? Òkú alààyè ni mí nà, torí mo wà láyé bí aláìsí. Gbogbo ọkùnrin tó ń gorí mi ni wọ́n ń rí wàhálà. Ṣé nígbà tí mo bá rọ́kọ náà kọ́ ni màá bímọ ni? Nígbà tí ó dẹ̀ wá sọ́kùnrin kankan, báwo mo ṣe fẹ́ dọlọ́mọ láyé? Bẹ́ẹ̀ dẹ̀ ni o, ẹnìkan ló dẹ̀ ń lò mí bí bàbá yìí ṣe sọ o. Ṣó tó wá yẹ kójú mo dúpẹ́ náà tó rí eléyìí? Ah, rárá o, ojú mo dúpẹ́ ò tún gbọdọ̀ rí gbogbo nǹkan tí mò ń là kọjá yìí. Ó better kí n lọ fira mi sílẹ̀ láti dí ẹ̀mí àbúrò mi. Ó di dandan kí n lọ fẹ̀mí mi sílẹ̀ fábúrò mi jèrè. I have to die.
Ẹ dáàdì, ẹ má bínú o. Mo rò pé màá gbọ́dọ̀ yín tẹ́lẹ̀ ní bọ̀ tí mi lè mẹ́kẹ̀ẹ́. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ nípa ọ̀rọ̀ contract báyìí tí mo sọ fún yín pé wọ́n fẹ́ gbé fún mi yẹn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ti bọ́ sí i. Ẹ ṣé gan daddy, ẹ ṣé. Ẹ bẹ́ẹ̀ ni, nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn, daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi send account number yẹn. Kí n lè send àwọn owó tí ìbàyẹ̀ sí yín tó bá ti di lọ́la, first thing láàárọ̀ la ẹ̀rọ owó yẹn l'account. Ẹ jọ̀ọ́ daddy, ẹ bá mi bẹ̀rẹ̀ iṣẹ́ tí bíbá yẹn. Mo ti ẹ̀ jẹ́rìí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kíákíá daddy, ṣe ti gbọ́. Ah, ẹ wò, Ọlọ́run ká fọpẹ́ fún daddy, ẹ̀yin lẹ ṣe jù, ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn mi, ẹ ṣé, ojú òní tí ẹ̀yin náà. Ah, ẹ wò daddy, Mo dúpẹ́ gan lọ́wọ́ yín o. Ah, ọlá yín, ọlá Ọlọ́run ni o. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe wá dúró tì mí, Ọlọ́run á dúró tì ẹ̀yin náà. Ẹ ṣé, mo dúpẹ́ gan, daddy. Ẹ wá kó mi gẹ̀pẹ́ lágbára Ọlọ́run ọba. Àmín sà, àmín sà. Ah, daddy, kékeré ní oúnjẹ ọmọ lẹ̀ ń jẹ, kò ní pọ́n lẹ́nu yín lágbára Ọlọ́run sà. Àmín, àmín, àmín sà. Àmín sà. Ẹ̀hẹ̀, daddy. Ẹ kọ́sẹ̀ account yẹn sì ṣe ti gbọ́. First thing láàárọ̀ la máa lè lọ ṣòwò yẹn, ṣe ti gbọ́. Okay sà. Ó dà ọ̀ sà. Bye.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin.
Gün dolandı dağı taşı, dinmiyor gözümün yaşı. Gelin eyle, tez günde ayırdı felek. Eğlen suna gelin eyle. Suna gelin, suna gelin, tez mektup yaz bana gelin. İzin alıp sana gelin. Gittiğin yer bana olaydı, yattığın yer han olaydı. Oy, oy, oy. Gün dolandı dağı taşı, dinmiyor gözümün yaşı. Gün dolandı dağı taşı, dinmiyor gözümün yaşı.
Really now. Really pick your call. Really, why are you doing this to yourself? Má ṣe ra ẹ léṣe now. Really, pick it. Oh. Oh. Really, why are you doing this now? Oh, I'm confused. Really now. Come on. I need you in my life. Oh, God.
Hello, bàbá. Bàbá, mo ti pè, mi ò rí o. Mo ti pè, mo ṣe máa ń pè náà, mo ṣe pè, mi ò rí rárá, kò yọjú sí mi rárá. Ẹ mo ti pè. Ìgbà wà lókè. Ìgbà wà lókè bàbá. Lókè mo pè sí bàbá. Bàbá, bàbá, mo ti rí gbà o. Ìgbà tí mo wájú báyìí. Ó ti wájú báyìí. Kígbẹ́. Ẹ bàbá, ó ti kó wájú mi. Ó ti kó wọ. Ah, ayé mi o bàbá. Ilẹ̀ tí ń sùn táwọn ti ń lọ bàbá. Ah, ẹ ẹ ok, ok, ok.
Ọlọ́run, Ọlọ́run má jẹ́ káyé sọ mí lórúkọ burúkú. Ẹ má wò mí ràn odidi ọmọ látànà.
By the way, ẹ jọ̀ọ́, ṣé nọ́mbà ẹ̀ ò lọ? Ẹ kò dẹ̀ dágbére fún ọ pé òun travel?
Àǹtí mi ò dágbére fún mi o. Mọ́tò wọn wà ń ta, wọn gbé mọ́tò wọn lọ. Tó bá ti ń travel gan, ó yẹ kó sọ fún mi.
Irú wàhálà wo lélẹ̀, Ọlọ́run ọba o? Ẹ gbogbo àwọn tẹ́yìn fi pé ó máa wà lọ́dọ̀ wọn, ṣé ẹ ti pè wọ́n?
Mo ti fi gbogbo àwọn èèyàn mi. Mo rí olórí gẹ́gẹ́ ló máa lọ, ọmọ mi ò lọ́rẹ̀ẹ́ wú.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán sir. Ẹ káàsán ma.
Ẹ láti kó tálẹ́ béèrè.
Bá mi ṣe lórúkọ mi, ọ̀rẹ́ Moríire ni mí. Moríire náà dẹ̀ ni mo béèrè.
Ló bá mi ṣe, ṣé àǹtí mi ò sí lọ́dọ̀ yín ni?
Òun ni mo wá wá bíbá yìí, kò sí lọ́dọ̀ mi. Àtàná ni mo ti ń pe fóònù ẹ̀, fóònù ẹ̀ ò lọ. Ibo ló wà?
Mi ò rọ́mọ mi látàná o, mi ò rọ́mọ mi.
Kò dágbére fún anybody ni?
Kò dágbére fún anybody.
Really? It's not possible. Ẹ jẹ́ ká wá lọ, ẹ má jẹ́ ká jókòó báyìí. Bó ṣe ká lọ sí police station, ká make official reports. Let's do something, ẹ jọ̀ọ́.
Ọmọdé yìí máa fẹ́ kún ṣe rẹ léṣe ń tiẹ̀.
Let's do something, please. Please.
Ẹ ohun tó sọ yẹn máa better. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká wà lọ.
Àwọn Ọlọ́run ṣàánú mi, odidi ọmọ, odidi ọmọ, máa jẹ mí.
Mo dúpẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe pè mí nípè ìjayà?
Ẹ̀gbọ́n mi ni o, wọ́n ti kúrò lé látànà, àdẹ̀rí wọn. Gbogbo aago wọn láti pè, kò sí eléyìí tó lọ.
Ẹ rí Moríire?
Àrí wọn o.
Látànà? Àbó ti lọ sọ́dọ̀ àfáà.
Wọ́n wọ́n irú àwọn olówó ló mú mi lọ ìná. Bọ́lá ti tó. Mo ní mo lọ mú mi lọ sẹ́. Ọmọ mi dà, Bọ́lá tó mọ́ máa ń pariwo. Bọ́lá ti tó tí ń bá rí ọmọ mi máa bá tiẹ̀ jẹ́ o. Ẹ ráyé mi báyìí. Ẹni agbójú òkun ló jẹ́ ní àgbà Bọ́lá ti tó. Ṣé ẹ̀gbọ́n náà kí lè ṣẹ̀ mi sí ẹ? Bọ́lá ti tó, ṣé pé wọ́n lè dà mí? Ìwọ lè dà mí, Bọ́lá ti tó. Ó ṣeré o. Irú ìṣòro wo lọmọ mi ò bá tiẹ̀ sọ fún ẹ pé òun ní láyé? Tí wọn ò lè pè mí kó sọ fún mi pé ọmọ mi sọ báyìí báyìí fún ẹ, Bọ́lá ti tó. Ìkànnì ẹ, ìkànnì ẹ. Wá ọmọ mi síta o, wọ́n jẹ́ mi àti ẹ̀mọ̀ ládùúgbò ìwá ọmọ mi síta.
Àǹtí mi má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ wo, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ẹ rí solution kan kéré tó wà lórí ọ̀rọ̀ yìí ni pé kárí Moríire o. Tí a bá rí Moríire, ẹni tí ò rà á san o. Èyí ṣe máa mọ́ ọmọ wá sí irú bí láì sọmọ ẹran.
Bọ́lá ti tó, mo lọ́mọ mi wà jẹ́. Mo ní mo lọ́mọ mi wà, Bọ́lá ti tó.
Àfa ńkọ́?
Bàbá àfọ sí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàkíyèsí ọmọbìnrin pupa kan ní ọ̀dọ̀ wọn láti bí ìjẹta sànà?
Ọmọ pupa tó rí rùgbòrùgbò.
Bẹ́ẹ̀.
Ó wà lágbàlá.
Ẹ jẹ́ ní sọ́bà ìjà yẹn àgbàlá wọ. Àgbàlá dà. Àgbàlá. Irú gálágálá wò láwọn wá báyìí?
Ẹni tẹ́ ń béèrè dé. Moríire.
Kí ló ṣe?
Ó ti kú lánàá.
No, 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 àfàmà ṣe wọ́n. Ẹ gbà, Moríire, ìyá Moríire, ìyá Moríire. Ìyá Moríire.
Ẹ̀yin gangan la pa yẹn. Ìkànnì yín fa. Tí wọ́n bá ń pe abiyamọ gidi, ẹ má dáhùn o. Bẹ́ẹ̀ bá dáhùn, ẹ sì dáhùn ni o. Ẹ ṣe yẹn o. Bẹ́ẹ̀ ni mo sọ, abiyamọ tí wọ́n fi máa béèrè pé ṣé oníyá mi ìní tìyín.
Èmi. Ṣé mo lè fọ ọmọ tí mo bínú ara mi, èmi ìka àti bàbá mi?
Moríire, ṣé bí wọ́n ní okú ni?
Èmi ò kú o.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo màmá, ṣe rí nínàka tí mo nàka sí pé ẹ̀yin gangan nìkan nítorí sọ bẹ́ẹ̀ ni pé àìlákàkún yín ilẹ̀ fi kó bá ọmọ ẹ̀. Àìmọye abiyamọ bíi ti yín tó jẹ́ pé nǹkan kan ò ní gorí ẹ̀mí wọn ju bí wọ́n ṣe wọṣọ, bí wọ́n ṣe wà sọ́rùn, tí wọ́n wà sẹ́sẹ̀, tí wọ́n wà sọ́wọ́ lọ.
Ayé àwọn ọmọ wọn sì máa bàjẹ́, wọ́n sì máa wọ́n rán. Ọ̀pọ̀ abiyamọ ń bẹ bẹ́ẹ̀ táwọn náà máa ti fi rú ìtẹ́yìn náà sí.
But afa, ẹ jẹ́ ká gbé tí mọ́mì, ká gbé tí sẹ́gbẹ̀ẹ́ kan. But nǹkan tó ọmọ yín yẹn ṣe, ó kù díẹ̀ káàtó. Yeah, ọmọ yẹn stupid gan. Yeah, ó dá àwọn àgbàlagbà láwọn mú wa lọ síbi kan tó dá ẹ níbò. That joke was too expensive. Kó máa sọ fún wa pé mo ríre ni wọ́n lọ fi síbẹ̀ yẹn kò dáa.
Alàgbẹ̀, ṣe sùúrù. Àstupidi stupid tẹ̀wé ìwé sọ fún ọmọ kéwù ọmọ tá Kùránì ń bẹ lára rẹ̀ ló stupid. Ẹ wo bí ó mú yín lọ, lóòótọ́ la sin a sì tó sin. Bẹ́ẹ̀ ni, ẹ jókòó kẹ́ gbọ́rọ̀.
Kò bẹ́tà.
Ẹ jókòó. Ẹ̀yin kọ́ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá ń sọ, ṣé ẹ rí ìyá wa yìí, àwọn gangan ni wọ́n fi àìlákàkún tiwọn ni wọ́n fi sọ ọmọbìnrin yìí dòkú ayé. Bẹ́ẹ̀ ni, ẹ má sì mí gbọ́, ẹ dákun torí Ọlọ́run, kì í ṣe pé mo náwọn ní asọ́dòkú ayé o, ṣùgbọ́n àwọn ni wọ́n fún àwọn èèyàn ayé lágbára tí a fi sọ ọmọ yìí dòkú ayé. Ìkàn gbáyé gbunduku kọ̀ọ̀fọ́ lásán ni. Bẹ́ẹ̀ ni, ṣé wá rí ibi tí ọmọ mú yín lọ, ibi sàárè tó mú yín lọ, kì í ṣe ọmọbìnrin yìí la sí bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi yé? Lẹ́yìn ìgbà tá a ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà, tá a pọ́ ọkọ ọlọ́run bí sẹ́ńjẹ́ àpò ya Allah, ya Allah, ya Rahman, ya Latif, ya Jabbar, ya àpò Ọlọ́run ló kọ́ rẹ̀ bí sẹ́ńjẹ́. Lẹ́yìn ìgbà tá a wá pè tán, odidi àgùntàn ìlà wa mú la wá rí ìmọ́lẹ̀ lóye. Bẹ́ẹ̀ ni, gbogbo ibi, gbogbo aburú tí wọ́n ń bẹ lórí Moríire pátá, àwa dá padà sórí àgùntàn, àwa rí ìmọ́lẹ̀, tó ń túmọ̀ sí pé bá a ṣe rí mọ́lẹ̀ gbogbo tí ń jáburú nílé ayé rẹ̀ ó ti wọlé lọ. Bó ṣe wá wà yìí, ó ti di èèyàn padà. Gbogbo ohun tí Ọlọ́run kọ nínú kádàrá rẹ̀ sínú wàhálà aláwọ̀ lè máa fún sí, gbogbo ẹ̀ pátá ní ọmọ ṣe báyìí. Kódà gan ibi tí ó tún lágbára dé, a tún bí Ọlọ́run pé Ọlọ́run o, ìwọ ló sọ wípé tá a bá bí ọ, tá a bá pè ọ, ọ dá wa lóhùn. Wọ́n lápá náà ti ń fi ìgbà pípẹ́ ṣe tiẹ̀ ṣe tíá, a tún tọrọ àwọn nǹkan míì dáadáa fún un. Ìgbésí ayé rẹ̀ ti wá bẹ́tà báyìí, n kò sì ní kù lẹ́yìn mọ́.
Ẹjọ́ àfa, torí Ọlọ́run, olórí púpọ̀ ló ṣe ọmọ mi báyìí. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ bá mi fi ògùn láká ayé kẹfí bá mi ṣe ayé ẹ̀kọ́ tí a málámálá kó ká yé ẹ dàrú.
Ìyá wa, ẹ ní sùúrù fa díẹ̀díẹ̀. Ìyá yín èyí ṣe àgbẹ̀dẹ, kì í ṣe ilé arọ́. Ilé arọ́ wọn ti máa bògún lọ́wọ́ ẹ̀. Alukurani làwa gbé dání ń àyè, kò sí ní táàbà Alukurani tọrọ tí ọ̀sẹ̀. Ẹ wá wò mí o, ṣé rí gbogbo ilé ayé tá a wà ń bẹ̀ yìí àtàwọn tá à ń bẹ̀ náà yìí, lẹ́yìn tá a bá gbọ́ Ọlọ́run mú tọ́ báyìí, kágbára wa mú ni. Kò wá ságbára téèyàn lè ní láyé, kò lè borí agbára Ọlọ́run. Ẹ wò mí, bẹ́ẹ̀ dàbá ń bẹ láyé tí bá ń hùwà tàbátì àdá alámúdàrà káyíbá táwa sì ń ké náà tẹ́lẹ̀ fún, kò lè rí rù. Ẹ gbọ́, orí rù lè gbẹdú tàbátì àdá alámúdàrà káyíbá ni ọmọ bá. Ẹ pẹ̀lẹ́, kò wá sí gbẹ́dà ṣe lè lágbára tó láyé, kò lè lágbára tó lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Afa.
Naam.
Ẹ jọ, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ.
Ẹ jábọ́.
I observe something. Èmi ni mo rent ọmọ yìí.
Ẹ kí ló ń
Ẹrẹ́ kì í àga ni àbí tẹ́ǹtì?
Mo yà lò ní.
Àbọ̀lọ́yìn burúkú ni kí lẹ yá lò.
Owó ni tẹ́ ẹ̀ fi ń yá lò.
No, mo ti ń lò tipẹ́.
Ẹ ní sórí rẹ, àbọ̀lọ́yìn burúkú ni yín.
Èmi ni mo disvirgin rẹ̀.
Ọkùnrin ti pa mí.
Ayé mi ti bàjẹ́. Kí ni gbogbo ilé ìbá torí Ọlọ́run ló mo wá ìgan ayé òkú wá yìí.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Tó ajébodé o, olókunbodé o, ẹ wá gbà lọ mi bẹ́ẹ̀ ṣe máa ń gbà gbogbo gbà o. Igbe ńlá báyìí ni màálù ké, igbe owó ńlá owó ké o. Ẹ wá gbà o. Ǹjẹ́ mo rí ọmọ Àdùnní, mo wá pè ọ́ lónìí kó wá gbére owó wá fún mi bó o ṣe máa ń gbé wá. Àsìkò wa tó báyìí kọ́ máa bọ̀ o. Gbogbo ọkùnrin lọ́kùnrin tí bá ń bọ́ lásìkò àrísìkí wọn àti tiẹ̀ kọ́ máa bọ̀ lónìí. Mo rí ọmọ Àdùnní o. Káàbọ̀, káàbọ̀, pẹ̀lẹ́. Tó gbogbo orí ẹyẹ, gbogbo orí ayé pátápátá àti gbogbo ọkùnrin tí máa ń bọ́ lásìkò wàá máa gbé bá mi lónìí. Bọ́sì, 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 bọ́sì bẹ́ẹ̀ jẹ́ àṣà. Bọ̀ bàjẹ́ báyìí.
Yóò dàrú kan lẹ̀.
Wọ́n ní tọ̀ mọ́.
Ẹ Má fọ ọkàn mi àbá wọlé ń gbé ńgbà ń lò tẹ̀yìn tẹ̀rẹ̀ǹtì.
Ẹ ń wò mí rò.
Ẹ dákun, ẹ jókòó, ẹ jókòó.
Wọ́n ti kú. Wọ́n ti kú o.
Àwọn ọ̀gbọ́n ẹ má jù wọ́n kú ẹ.
Bí Olúwa Ọlọ́run ti fi hàn mí, Ọlọ́run jẹ́ kó yé mi wípé ogun tó ń ja ọmọbìnrin náà, ó ti fi ayé rẹ̀ sílẹ̀ pátápátá.
Ṣé pé Bámiṣé lè fẹ́ sílé bí aya?
Ó lè fẹ́ sílẹ̀ nítorí pé Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Kérúbù Séráfù, Ọlọ́run tó ń ṣiṣẹ́ lórí ìjọ mímọ́ káàkiri àgbáńlá ayé, ó lè ṣẹ́ ogun náà nítorí pé ó ti parí gbogbo ogun yẹn, ogun yẹn ti ṣẹ́ wọlẹ̀. Kódà ọkùnrin tí ó bá fẹ́ sílé, tí wọ́n jọ ń fi àyà lu ìyà, tí wọ́n jọ ń fẹ́ra wọn, tí wọ́n jọ jẹ́ tọkọtìyàwó, irú ọkùnrin bẹ́ẹ̀ kò lè tòṣì mọ́ láéláé. Bẹ́ẹ̀ ni kò lè ná kàtá kó tó rí kan. Irú ọkùnrin bẹ́ẹ̀, owó ò lè tán lọ́wọ́ rẹ̀ láéláé.
Ọlọ́run ṣeun. Ẹ alàgbà, ẹ wò, mo wá fẹ́ bẹ̀ yín iṣẹ́ kékeré kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ mọ́mì mi. Ṣé nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń gbóná, èmi náà mọ̀ pé mo ti bínú lábìjú, mo ti sọ àwọn nǹkan kan tí ò yẹ kí n sọ sí ìyá tó bí mi lọ́mọ. Ẹ bá mi bẹ̀ wọ́n kó jọ̀ọ́, kó dáríjì mi. Kó jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́mì, ẹ má bínú nítorí wípé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ó ní olùdáríjì gbogbo ayé. Mo fẹ́ kẹ́ ẹ dáríjì wọn nítorí inú ilé Ọlọ́run tá a wà àti ẹ̀rí tí ń bẹ láàrin wa.
Alàgbà, kò ṣẹ̀ mí. Iṣẹ́ mi ni mò ń ṣe gẹ́gẹ́ bí alábíàmọ. Àmọ́ kò sí alábíàmọ tó máa rí ọmọ ẹ̀ ó ń lọ síbi ìparun báyìí tó máa máa wò ó. Òun ni gbogbo èyí tí mo ṣe. Àmọ́ mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Alàgbà.
Yes, ma.
Ẹ jọ̀ọ́ mi bẹ̀ bọ̀dá mi torí mo ti ṣẹ̀ wọ́n gan, kán dáríjì mi.
Bá mi ṣe dáríjì àbúrò rẹ nítorí pé Ọlọ́run ni olùdáríjì gbogbo ènìyàn.
Ẹ mo ti dáríjì, mo ti dáríjì, ó ti tán.
Ẹ jẹ́ ká dìde fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ọ̀wọ̀ ni fún orúkọ yín. A gbé yín ga, a yìn yín fún ìgbà àti àsìkò tẹ́ mú tẹ́ jẹ́ kí á rí yìí.
Bá mi ṣe.
Yes, darling.
Ìwọ lè jìkà tó gbọ́rùn mi dúró. Tí kò bá sérìgì, kí là bá máa pèlè yín ná? Bá mi ṣe, tí kò bá sí wọ̀, níbo ni mi bá wà lọ́jọ́ ìní? Mo dúpẹ́ o.
Èmi gan ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ. Yes. Ìwọ tó gbàgbé ọ̀rọ̀ àná. Ìwọ tó fi kanra ìtàmájẹ́. Then I'm supposed to be grateful. Ìwọ ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you so much. Look, ṣùwárí nísìnyí, mo fẹ́ fi dá ẹ lójú pé ikú nìkan ló lè ya èmi àti ẹ. Bẹ́ẹ̀ ni, ní agbára Ọlọ́run, a máa jọ wà títí ayérayé ni. Because I love you so much. So much.
Bámiṣe, I love you so much.
I love you too.
Sister Morire, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Oh, Aunty Fikayo, ẹ ṣe mí náà. Ẹ̀yin lọ́lọ́run fi ṣe onísábàbí mi. Ẹ mọ̀ wípé tẹ́ bá sọ̀rọ̀ tẹ́ sọ lọ́jọ́ sí. Ẹ mo ní mo bí tógun ti ń jà mí débi tí máa lè lọ tọ́jú ara mi. Ó yẹ kí n tún máa dúpẹ́ lọ́wọ́ yín ni.
It's okay.
Èṣù ẹ̀ṣẹ̀ oníyẹ̀yìn àtẹ̀gbọ́n mi.
Àmín.
Ẹ pẹ́ fúnra yín. Ẹ bí ọkùnrin àbírú. Ẹ bí obìnrin àbíyè. Ẹ pẹ́ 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 títí tó ayé ayé.
Àmín.
Táwa la mọ̀ tá lè fura sí, táwa la mọ̀ tá lè súnmọ́. Ìkà ń bẹ, ẹni rẹ̀ ń bẹ, ṣó yẹ kí gbàgán pẹ́ ṣe mìíràn pẹ́ ni. Ayé gbẹ̀gẹ́ o, ọkùnrin jẹ kò ló, ejò ń gbẹ́jọ mi, alẹ́gbà ń jọpọ̀ lọ, ọ̀nìjà lẹ́gbà o, ìṣe wáyé, ayé ti dò dáadáa o, kò fẹ́ lè mọ́. Táwa la mọ̀ tá lè fura sí, táwa la mọ̀ tá lè súnmọ́. Ìkà ń bẹ, Kan pẹ́ ṣe bí ràn pẹ́ nìyó. Ayé gbẹ̀gẹ́ o, akátá ń jológbò, kìnìún ń jà kátá, túrùkù pẹ́lẹ́dẹ̀jẹ́ o, ìran ẹranko ń jẹra wọn. Kí wọ́n là ń sọ o, èèyàn tí ó bá mọ̀ ni ó sọ pé kò sáyé. Táwa la mọ̀ tá lè fura sí, táwa la mọ̀ tá lè súnmọ́. Ìkà ń bẹ, ẹni rẹ̀ ń bẹ, ṣó yẹ kí gbà kan pẹ́ ṣe bí ràn pẹ́ nìyó. Ayé gbẹ̀gẹ́ o, èèyàn lè máa fún ni láṣọ láti bá rìn wòwò ní, èèyàn lè máa fún ni lóúnjẹ débi alẹ́ kò lè pa ní. Ọmọlúwàbí ni o, èèyàn rẹ ni, Ọlọ́run ló mèèyàn rẹ. Táwa la mọ̀ tá lè fura sí, táwa la mọ̀ tá lè súnmọ́. Ìkà ń bẹ, ẹni rẹ̀ ń bẹ, ṣó yẹ kí gbà kan pẹ́ ṣe bí ràn pẹ́ nìyó. Ayé gbẹ̀gẹ́ o. Táwa la mọ̀ tá lè fura sí, táwa la mọ̀ tá lè súnmọ́. Ìkà ń bẹ, ẹni rẹ̀ ń bẹ, ṣó yẹ kí gbà kan pẹ́ ṣe bí ràn pẹ́ nìyó.